Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àkọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè Kàbí Sanra lọ́tún lọ́sì, tẹ̀sí ní solution ní ká wà, solution ní ká wà. Wàláì, solution ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ tá à ń wà. Mo wá fàsìkò yìí, mo fi kí àáfàá wa Sábóyárò Abibula. Ọlọ́run ní jẹ́ ó burú fún yín, torí ṣe rí àyè ọ̀tọ̀ nìkan sọ pé eléyìí ọmọlúwàbí, àbí kan sọ pé eléyìí kì í ṣọmọlúwàbí. Téèyàn bá dẹ̀ fẹ́ wùwà, ó máa ń ní reason tó fi ń wùwà. Tẹ́ ẹ̀ bá wá béèrè reason lọ́wọ́ ẹnìyẹn, ẹ kò máa ṣe ẹnìyẹn ni. Àáfàá Sábóyárò, inú mi dùn pé ẹ̀yin àti bàbá wa Ìmáàmù Àgbà Ògbómọ̀ṣọ́ ti sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tí èmi àti bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n pè mí, kódà bá a ṣe drop call náà, mo ṣe fídíò yìí. Wọ́n ti kọ́kọ́ pè mí lọ́sàn-án, so pé àwọn wo fídíò mi kan tí mo fi challenge gbogbo fans bọ̀, gbogbo tí ó wà ń bẹ̀, point kan làwọn fẹ́ mú wá ń bẹ̀ tó jẹ́ káwọn pè mí pé mo ní pé ńgbà táwọn lọ bẹ Mùdírù tán, àwọn wá sọ, èmi wá sọ pé àwọn ò bẹ̀bẹ̀. So mo wá ṣàlàyé fún wọn pé, "Ah, ẹ jẹ́ kí n wá fídíò yẹn," pé wọ́n bá mi wá fídíò. So ó wá dalẹ̀, mo wá send fídíò yẹn sí wọn láìsẹ̀ wá kọ̀ tán nísìnyí. Wọ́n làwọn ti wo fídíò yìí, kò sí bá àwọn ṣe sọ ń bẹ̀. Mo wá ní point tèmi fẹ́ lò, ẹ́ rí i pé Mudiru made mention pé lẹ́yìn ìgbà yẹn ẹ̀ tún ṣe kútúbà lórí mímbàrí tẹ̀ sọ báyìí. So point yẹn ni pé wọ́n ní táwọn bá tẹ́ bá ti wọ alikimba yín, tẹ wíláwà yín láyín, ẹ̀ lè kúnlẹ̀ fún Mudiru. Mo ní à gbogbo orú ọ̀rọ̀ yìí náà ẹ̀ kọ́kọ́ nídìí ẹ̀ ní social media máa ń tìyàn ni. Àwọn èèyàn pọ̀ tán fẹ́ máa lu èmi tó ń bẹ lórí tèmi ju bí táwọn wà lọ. So ó máa ń tìyàn ní ò lè lu mí. Ibi tí mò ń lọ, mò ń lọ, mo ò dẹ̀sẹ̀ rí padà. Ibi tí mo ti ké náà, ibi tí mo ti mú náà nìyẹn. Wọ́n wá expect pé ọmọ bá bẹ̀ yẹn sọ̀tá kémi àti ẹ̀ máa wá sọ̀rọ̀ yẹn ní kókó kókó nam. So àwa ń fà lórí ọ̀rọ̀ yẹn pé bí n bá ṣe gbé lẹ̀ ní káwọn máa gbé lẹ̀, pé ọlápá wọn ṣe rí dìmí náà làwọn fi pè mí. Sèmi náà wá ní tí wọ́n bá rántí, wọ́n ṣe fídíò kan tí wọ́n ń ṣépè pé kò ní ra gbá fún wọn, kò ní kíní kan, gbogbo ẹni, gbogbo àwọn tí ń bú sọ̀hábà tán ṣépè ń bẹ̀. Mo láwa ọmọ kí ó sì sọ pé Mudirul Markaz hafizahullah wàrà wọn bú sọ̀hábà kankan, wọn bú sọ̀hábà kankan. Mo ní kí wọ́n sọ pé elétekéte anabi ní aliharibu kódìá, ètè ogun gẹ́gẹ́ ète ló nà pé ogun ète ni. Muawiya àti Imamu Ali náà sì ń jà, tí wọ́n wá gbé òjíṣẹ́ kọ̀ọ̀kan dìde láàrin ara wọn, tẹ́nìkan wá lè tẹ́fẹ́ nìkan tó fi fífọ̀ ẹnìkan sí gbogbo alájọ kàtírà ń parẹ́. Mo wá ní wákà ẹ dá wákà kan láìpẹ́ bí mo ṣe wí pé ẹ ń sọ bẹ́ẹ̀ pé kò ní ra gbá fún wọn kíní kan, ẹ sáà ṣe pé ń bẹ̀ pé gbogbo àwọn tí wọ́n ń bú àwọn sọ̀hábà. Mo ní gbogbo ilẹ̀ yóò báyìí, èyí ò lè sọ pé ẹnìkan ń bú sọ̀hábà ká má bàa pé Mùdírù lẹ̀ ń bá wí, kò sẹ́ni omi. Mo ní Mùdírù dẹ̀ ti jáde tí ẹsẹ̀ mẹ́rin ẹ̀ márùn-ún mọ̀ pé ń bú sọ̀hábà, ń bú sọ̀hábà. Wọ́n ṣe pẹ̀lú Professor Kidir Baki tìwó, wọ́n ṣe lọ́dọ̀, wọ́n ṣe pẹ̀lú, wọ́n tún ṣe ń conference ń ṣe wá bú àwọn sọ̀hábà. Ẹ̀ ń ṣàlàyé tíra ni mo jẹ́ kó yé wọn báwọn wọ́n jiyàn lórí tí mo sọ. Wọ́n ní gbọ́dọ̀ mi bá wá ṣe fídíò kí n wá máa gbogbo bí n bá bú àwọn, kí n máa bú àwọn pé kí n sáà máa. Mo ní èmi wá ń jẹ́ kó yé wọn lórí fídíò yẹn pé ńgbà tẹ́yìn náà ti ń misquote mi Mùdírù, àwọn ẹ̀yin ò fẹ́ kèmí misquote yín ní àgbọ́yé tèmi lórí ọ̀rọ̀ yẹn. Bọ̀ bí tásà wa parí ọ̀rọ̀ sí ni pé wọ́n ní àníyàn gbogbo wa pẹ̀lú Mudirul Markaz kọ́lọ́n fi san gbogbo wa kọ́lọ́n fi dá wa lẹ́jọ́. Mo sì ṣe àmì tí mo ṣe àmì, mo sì ṣe àmì. Wọ́n sì sọ bẹ́ẹ̀, wọ́n ní Markaz làwọn a sì lè yọ àwọn kó Markaz, àwọn òkè wùmí kankan tó ju Markaz lọ, àwọn òkè lọ́dọ̀ anybody rí tó ju Markaz lọ. Wọ́n sì ṣàdúrà pé wọ́n ṣàdúrà fún bàbá Mudirul Markaz àfisọ wúlọ̀ wọ́rọ̀ wa. Wọ́n sì ṣépè pé àwọn ò ní àníyàn àbúsí Mudirul Markaz.
Torí pé tán bá níta ló dá gbogbo ọ̀rọ̀ yìí lẹ̀, ẹ̀yin náà ni, ẹ̀yin lẹ̀ ń wá ọmọ àparò kiri. Àmọ́ ńgbà tí ẹ̀dẹ̀ ti ṣe àtúnṣe, màá fẹ́ kẹ́ ẹ tún ṣe àtúnṣe yẹn dáadáa síwájú sí i. Ọlọ́run ní jó báyìí. Torí pé bàbá wa Habibullah Lágége, bàbá wa ni wọ́n. Bákan náà, bàbá wa Sheikh Dr. Tọ́lá àti Yunus Ayélára Secondary, mọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá wa ni wọ́n. A gbọ́dọ̀ tàbùkù bá wọn. Tá a bá ti ń yẹpẹrẹ àwọn bàbá yìí, a ti ń yẹpẹrẹ Islam. Ẹ lè rí Kìrìsìtẹ́nì kan, kódà kí pásítọ̀ yẹn má ju ọmọ ọdún 10 lọ, dádì ni, àpọ́nlé ni. Kí ló dé táwa mùsùlùmí tá a máa ń yẹpẹrẹ ohun tọ́lọ́run gbé fáwa, àwa máa pọ́n tí ò yẹ ká pọ́n lélẹ̀?
So àwọn nǹkan yẹn lèmi ń try láti jẹ́ kí ó yé everybody. Àmọ́ àfàwà Sábóyàrò, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Bó tiẹ̀ yẹ pé wọ́n tún ti gbé challenge kan wá, òun ní tíra, ẹ ṣáà máa fi tíra, ẹ má fi tíra, ẹ má fi yí wa lórí àbákẹ́ kankan. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹ wá rí ìyín tèmi fẹ́ sọ, àfàwà Ṣàkìrìláì Ọ̀kanlọ́mọ, àfàwà Ṣàkìrìláì Ọ̀kanlọ́mọ, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín.
Àti kánlù láti wẹ̀ kò ní ṣòro fún yàn. Kò ń ṣe pé bí ìgbà tí Tọ́lẹ́àtù tó di ìmọ̀ọ́mù ni mo mọ Tọ́lẹ́àtù, so that ẹni tájọ lọ léèwé nínú àwọn junior mi tájọ lọ léèwé, tóun náà dẹ̀ gbọ́dọ̀ jiyàn pé àáfàá ni mo jẹ́ fóun níléèwé, senior ni mo jẹ́ fóun. Ṣé ọmọ kò sí bọ́mọ ṣe lè hùn kó dàgbà tó, ọmọ kì í dàgbà lójú aṣíwájú ẹ̀. So that kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò pín nípò, kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò ṣàánú, àfẹ́ni tó bá ní tòun ò tó. So that ipò ìmọ̀ọ́mù ìlú ẹ̀ ló jẹ́, kò ń ṣe ipò ìmọ̀ọ́mù ìlú tèmi. So that.
Ọlọ́run ní jẹ́ ó dàrú. Ẹ lágbára Ọlọ́run, ìlú Ẹ̀gbá ò ní bàjẹ́, torí pé tí wọ́n bá sọ pé lẹ́gbàá, àfàwà Ṣàkìrìláì Ọ̀kanlọ́mọ, pàtàkì lẹ́yìn náà jẹ́ nílùú Ẹ̀gbá nígbà kan tẹ̀ sí ń bẹ nílùú Ẹ̀gbá, tá a sì mọ iye ìtútẹ́ pa ṣé ní Sùlẹ́ká ni àbí ká sọ pé nílùú Ẹ̀gbá lápapọ̀. Àmọ́ ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, àkọ́kọ́, ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, wọn ò bú bàbá wa Mòdérù lè Mọ́ríkàs, kì í ṣe pé wọ́n bú wọn. Bákan náà, àwa tá à ń tẹ̀lé wọn, kì í ṣe pé a bú wọn, à ń ṣàlàyé nítorí pé wọ́n ní ọmọ ọ̀sán ní máa ń kó pọ́npọ́ bá ìyá ẹ̀. Àwọn tí wọ́n ń pe ìmọ̀ọ́mù lórí ọmọ àparò náà jẹ́ kí wọ́n tàbùkù bá ẹni tí wọ́n ń pè ní Àgègè. So tó bá já sí pé irú àwọn topic yẹn wọn ò mú jáde, bàbá pòwe ni, wọ́n lè pòwe lóòótọ́, àmọ́ kò túmọ̀ sí pé káwa máa wá ràn ọmọ àparò ọmọ àparò, ìyẹn kù díẹ̀ káàtó fódìdí ṣífù ìmọ̀ọ́mù ìlú. So àfàwà Ṣàkìrìláì Ọ̀kanlọ́mọ, àfàwà náà là á pè yín torí ọ̀rẹ́ àfàwà ẹ sá sọ pé ẹ̀yin àtàfàwà jọ lọ lé kéwù ní bó tẹ̀ yẹ pé ẹ sínú ẹ̀ lóòótọ́ ni, àmọ́ nígbà yẹn nìyẹn, ìgbà yẹn nìyẹn. Tẹ bá sẹ̀ sọ pé kinní kan, ìmọ̀ọ́mù rank yẹn ti jura wọn lọ sà, ẹ̀yin kò sí lágbo alálàáfà tí ẹ̀yin àti ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ bá jọ jókòó, ìmọ̀ọ́mù ni wọ́n recognize o, ẹ má gbàgbé yẹn. So ẹ má wàá jẹ́ ká torí pé mo nífẹ̀ẹ́ ibì kan, mi nífẹ̀ẹ́ ibì kan, ká torí ẹ̀ ká bà ọmọ ìyá wa jẹ́. Ẹ jọ̀ọ́, bàbá wa Ọ̀kanlọ́mọ, because oríṣiríṣi èpè mo ti gbà lórí ẹ̀, mo wá ní Ọ̀kanlọ́mọ, Ṣàkìrìláì Ọ̀kanlọ́mọ, ẹni líle ni wọ́n, àwọn náà lọ kọ́ wa ní líle. Ẹ gbàgbé, Ṣàkìrìláì Ọ̀kanlọ́mọ le, àwa náà sì le. Líle tiwa, àwa ti ríbi tẹ́yìn tẹ́ weak sí, tó jẹ́ táwa bá jáde láti ibẹ̀, bàbá wa Ọ̀kanlọ́mọ yóò sùn yín o, yóò sùn yín, torí ẹ ti mọ̀ pé àwọn ọmọ kékeré nígbà tẹ́yìn náà wà nírú èjì wa, tẹ́ wà ń ru set wa yìí, ẹ mọ̀ pé ẹ̀yin náà lójúmọ́ lákó, àwa náà lójúmọ́ lákó. Ẹ a sì ní fẹ́ ohun tó jẹ́ sí pé àfa wa máa wá ní pé à dákẹ́ tá à ní gbọ́. So bàbá wa Ṣàkìrìláì Ọ̀kanlọ́mọ, ẹ̀yin fúnra ara yín ẹ̀ ń pọ́n mọ́mù Ògbómọ̀ṣọ́ lé. Ṣe rí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, àwọn kọ́ ni wọ́n sọ̀rọ̀ nípa pé ọ̀ ń bú Mùdírù. Abẹ́rí kí ìmọ̀ọ́mù sọ̀rọ̀, ìmọ̀ọ́mù ò sọ̀rọ̀. So àwa tá à ń sọ̀rọ̀ ló yẹ kẹ́ ẹ wá bá. So tẹ bá wá ń sọ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ yẹn kinní kan tọ́líà, ó pọ̀ jẹnu yín náà lọ sà. Tọ́líà pọ̀ jẹnu yín lọ o, ó pọ̀ o. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ kí peace reign. Ilẹ̀ Yorùbá, mùsùlùmí ilẹ̀ Yorùbá la need kó dúró. Ẹ má jà tún máa bára wa jà mọ́. Ẹ wo rate tí idiot ọmọ kan tí wọ́n ń pè ní Ezekiel àbí kí ló jẹ́ yìí, ẹ wo bó ṣe ń tarnish image Islam. Ẹ jáde náà, gbogbo yín ò jáde. Ọ̀rọ̀ tí ò tọrọ̀ lẹ́ẹ̀ máa jáde láàrin ara wa. Ó yẹ kí gbogbo wa tó bá bí rate bá ti ń jáde lórí ọ̀rọ̀ tí ò tọrọ̀ láṣẹ ti kóbo irú àwọn ọmọ yìí, wọ́n á ti gbẹnu dákẹ́. Àmọ́ irọ́ ní ṣe ní gbogbo wa. Bóyá ẹ̀rù wa ń ba gbogbo ẹ̀yin àfáà ni sí Ezekiel, bóyá ẹ̀rù ń bà yín ni, kò yé mi, because mi rẹ́ ni jáde sọ́mọ yẹn.
Èmi sì ń pile ọ̀rọ̀ ẹ̀jọ́ ni, torí pé mò ń yanjú nǹkan lọ́wọ́ ni. Wàláì, tá a bá yanjú tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ tán, ah, Ezekiel á try gan o, torí pé a sunkún. Ẹ̀yin náà ti mọ̀ pé tí Kàbísanra bá ń sọ̀rọ̀, ó mọ ohun tó ń sọ. Á sọ kú tó pa ọ̀bẹ tó kún, àmọ́ à ń bọ̀ lórí ẹ̀. Àmọ́ ìyẹn àfa wa, àwọn ohun tó yẹ kẹ́ ẹ jẹ́ àṣe nìyẹn. So gbogbo ìtẹ́ ń sọ ẹ kíní kan, àwọn búburú kíní kan, wọ́n bu kíní kan, sẹ́yìn náà bu ni, wọ́n bu yín náà. So Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kankan wa. Agége ò ní bàjẹ́, torí pé bàbá wa Ìmọ̀ọ́mọ̀ Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ní mọ̀rìkàsí làwọn. Ẹni tó pera ẹ̀ mọ̀rìkàsí, ọ̀lẹ́ ṣe máa wá pẹ̀lú ẹni bẹ́ẹ̀ láparò. Tẹ́ bá ti pẹ́ nìyẹn láparò, definitely ẹ ti ń bú ìlú, ẹ ti ń bú ilé ìwé tẹ́nìyẹn ti jáde nìyẹn, ẹ sì ti ń bú gbogbo àwọn àáfà tí wọ́n kọ, torí pé ohun tó fi lè mú yín tó jẹ́ àlámọ̀ àparò lẹ́ ń rí lára rẹ̀. Definitely gbogbo àwọn tí wọ́n kọ pátápátá, àwọn gangan ló lórí àparò. Ẹni tó ní ibẹ̀ yẹn gangan, tó ní mọ̀rìkàsí yẹn gangan, ẹ ti pẹ́ nìyẹn láparò nìyẹn. Ihun tí èmi ń sọ nìyẹn. So Kàbísanra, àwo ò ní tàbùkù bẹ́ẹ̀ ni bọ́dì, àmọ́ ẹ̀yin náà ẹ má tàbùkù bá àwọn àfa wa. Bàbá wa Ṣakirulai Ọ̀kanlọ́mọ, nǹkan ò ní ṣàlàáfíà yín. Bàbá wa Moruf Adégbóyèga, ọmọ ọ̀dọ̀ àgbà tí ń gbénú rédíò wó yànyàn, ara bàbá àròyìn, bàbá kò ní burú fún yín o. Bàbá àlùbáríkà, bàbá tí Ọlọ́run ọba ní kí ó dúró nílùú Ẹ̀gbá, tí ń já sí wípé tí téèyàn bá fẹ́ rẹ́ ẹ jẹ, bàbá yìí máa dúró tán ni o. Bàbá wa Moruf Adégbóyèga, ọmọ ọ̀dàgbà, Ọlọ́run ní jó burú fún yín o. Bàbá yìí, bàbá dáadáa ni wọ́n, wọ́n sì ń fẹ́ dáadáa, wọ́n nífẹ̀ẹ́ Ìmọ̀ọ́mọ̀ Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ dójú àmì. Wọ́n á tún pè mí ní Kàbísanra, báwo tún ní báyìí, báwo ni? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí gbogbo ẹ má jẹ́ ó dàrú. Ah, bàbá wa Adégbóyèga Moruf ọmọ ọ̀dọ̀ àgbà, Ọlọ́run ní jó burú fún yín lágbára Ọlọ́run, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Ẹ àfàwà Ṣàkìrùláì Ọ̀kanlọ́mọ, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́yìn náà lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ calm down, ẹ calm down. Sábóyàrò kò ní bàjẹ́ fún gbogbo wa, kò ní bàjẹ́ fún Kàbísanra. Ìmọ̀ọ́mù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́ kò ní ṣàlàáfíà yín. Bàbá wa Mufuti ìlú Ògbómọ̀ṣọ́, ṣe rí, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, torí pé Islam là ń fẹ́ kó gbòòrò. Tá bá sì ti ń tàbùkù bára wa, à ń yẹ̀yẹ́ Islam ni. Ọlọ́run ní yẹ̀ ìpẹ̀rẹ̀ wa. Ṣe rí gbogbo àwọn ọ̀tá ìmọ̀ọ́mù nílùú Ògbómọ̀ṣọ́, inú wọn ń dùn ní. Ẹ má yẹ ká dùn wọ́n nu, ẹ jẹ́ á bà wọ́n nu jẹ́. Ó ti yé, ẹ jẹ́ á fi shut up ká fi bà wọ́n nu jẹ́. Èyí tó péré ẹ̀ ní Mufuti Ọ̀yọ́, ẹ ti rí i pé làákàyè kù díẹ̀ káàtó fún èyí tó péré ẹ̀ Mufuti Ọ̀yọ́. Ìyẹn ìta ló fi jẹ Mufuti. Bó Mufuti gan òfin ti réèyàn bá fẹ́ fìyàn jẹ Mufuti, èèyàn á wò Mufuti gan òfin ti ọrùn ẹ̀. Ẹ wo bó ti rí, àfi bí ọmọ ẹdìyẹ. Bàbá tiẹ̀ kẹrẹ, bàbá yẹn gbà fún ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tán yányán ni kí bàbá náà tó jáde láyé. So ṣé irú àwọn ọmọ, ṣé ọmọ àlè kọ́ ni gbogbo irú àwọn ọmọ yẹn? So irú wọn ni wọ́n ń fẹ́ kí, irú wọn ni wọ́n ń fẹ́ kí wọ́n yọ ìmọ̀ọ́mù náà, ń fẹ́ kí ìmọ̀ọ́mù ó kábùkù. Ìmọ̀ọ́mù ò sì ní kábùkù. Gbogbo ẹni tó bá ní kí ìmọ̀ọ́mù ó kábùkù ní ó padà tẹ̀ ẹ́. So Ọlọ́run ní jó bàjẹ́ fún wa. Bàbá wa Ọ̀kanlọ́mọ, kò ní burú fún yín, kò sì ní burú fún gbogbo àwa pátápátá tí à ń tẹ̀lé òdodo. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kankan wa. Ọlọ́lá hílà hílà.